Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.
Ṣe sùúrù tó ní sùúrù tó yìí. Ṣé pé bọ́dí sì wà gbé dáadáa? Wàhálà wà ó. Yéé máa sùn. Bóyá yéé máa gọ̀ òyìnbó. Ẹ̀gbọ́n yéé máa sùn. Àwọn àjẹ́ tí wọ́n lé yéé máa sùn. Àwọn àjẹ́ tí wọ́n lé yéé. Òyìnbó yé. Àwọn àjẹ́ tí wọ́n lé. Ìjẹ́ tí mo jó lánàá làwọn kan gbà òyìnbó yìí. Òkè. Ẹ̀jẹ̀ sílẹ̀ fún wọn. Ìyá tó ń fọmọ dájọ́ ìyẹn dà rẹ̀ nínú fíìmù ni o. Fíìmù ni o. Èèyàn kan ní àdúgbò mi o. Òkè. Èèyàn kan ní àdúgbò mi. Ọgbọ́n jọjà sí gbogbo. Ṣàkọọ́là ṣẹ́kẹ́ o. Òyìnbó yà bóyí lálẹ́. Tó bá ti gbẹ́ MC báyìí, nǹkan míì ìyá ìdò tó bá gbórúkọ MC báyìí, ṣàjẹ́ à. Tó bá fẹ́ pa ṣàjẹ́ kó kọ̀ dárúkọ MC, ó ti pa nìyẹn. Àwọn tá a lè ẹ̀sẹ̀ sí àdúrà fẹ́ sí. Madam Ṣàjẹ́ tó lé ẹ̀sẹ̀ sí owó. Oyinbo yìí tó lé ẹ̀sẹ̀ sí owó. Àyọ̀ká ọlọ́gẹ̀dẹ̀ ó lé ẹ̀sẹ̀ sí owó. Ayọ̀ Adésà ó lé ẹ̀sẹ̀ sí àdúrà fẹ́ sí. Ajíbọ́lá ó lé ẹ̀sẹ̀ sí owó. Ajíbọ́lá ti jẹ́ fún ẹgbẹ́. Ajíbọ́lá ti jẹ́ àwọn ọmọ fẹ́lẹ̀ nìyẹn. Ajíbọ́lá ti jẹ́ fún ẹgbẹ́. Àwọn ọmọ fẹ́lẹ̀ ní jẹ́ fún ẹgbẹ́. Àwọn ọmọ fẹ́lẹ̀ ní jẹ́ fún ẹgbẹ́. Fẹ́lẹ̀ ní jẹ́ fún ẹgbẹ́. Ẹgbẹ́ lẹ́ni jẹ́ àwọn ọmọ fẹ́lẹ̀ ní jẹ́ fún ẹgbẹ́. Ẹgbẹ́ lẹ́ni jẹ́ àwọn ọmọ fẹ́lẹ̀ ní jẹ́ fún ẹgbẹ́.
Olúwa dá màmá sí fún wa, màmá o, màmá o, màmá o.
Olúwa dá màmá sí fún wa.
Olúwa pẹ́ láyé. Mọ́mí.
Stop, stop, make you no play again, no. Alẹ́ ṣé gan, ṣé gan, thank you, ẹ ṣé gan. I'd like to invite the pillar of Para, my brother K. Salako, to please come enlighten us further.
I want to say good evening to all of us in the house. I am Olukayode Ezekiel Salako. I am the proud husband to Foluke Daramola Salako. I want to assure all of you that this is going to be an annual program that our NGO will be undertaking to celebrate the old age generational theater practitioner and Nollywood actors, veteran actors in Nigeria. I also want to let you know that this project has been rated on social media, online, from opinion polls as the best NGO project of the year. It's the best NGO project any NGO will be undertaking. I don't want to talk much. I just want to let you know that shortly we are going to be launching an health care and social welfare intervention pension scheme. IBTC Pension Managers has already accepted to run this scheme in partnership with Para Africa. IBTC Bank, the pension managers it will be doing that. Then the Lagos State government has also given its words for adoption. Is that what? The Lagos State government, through Governor Babajide Sanwo-Olu, because he was personally invited, he was happy about the project. And from the way he has spoken, the government of Lagos State has adopted the project. But what they are saying is we should expect their contribution, maybe this program, that they are working on it. There is no reasonable Nigerian who has come across this project, who has heard about it, who has seen it, that has not identified positively with it. So, after this program, IBTC pension managers will open an account. An account will be opened for all the generational interest veterans.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.